صلاتي أيا سوى النجاة للأنام، أيا فيد العلوم يا صلاتي، أيا ابن السعادة يا صلاتي، أيا أمني وكمني صلاتي. سلام على الرفاع زد سلاما صلاتي أحمد أقف الأنام يا أهل الشمائل زينوني نازو محمد بيوني ولا الصفا والإرفان أهل الديار زماني أهل القريب زماني زلوني بأهل الجيلاني يا
صلوا على النبي الكريم. صلوا على النبي الكريم. Ẹni tí ó bá nífẹ̀ẹ́ ànábì dáadáa kó yóò bọ́ ànábì Muhammad. Àṣẹ́kùbọ̀ àṣàlátù fún ànábì. Àkí Ọlọ́run àti àtàrà Ọlọ́run àkí ọ̀gá wa àgbà Ànábì wa Muhammad.
Sallam.
Kí ló dé táwọn èèyàn yòbó ànábì Muhammad? Bàbá ọlọ́mọdà wá ìyàwó rẹ̀ náà dà.
1 2 1 2 1 2.
Tọ́ sí ìyàwó ha máa dàlá.
Allahu.
Mo kí ìjókòó àlùbáríkà yìí.
سلام عليكم سنة نبوية.
Ẹ jẹ́ kó wà. Ṣé oorun yẹn ò ní ó máa pa yín bẹ́ẹ̀ yẹn báyẹn? Ṣọ ṣé wà ókè báyẹn? Now.
إجابته
Ó ṣeun.
فرد على
Alfa wa Sheikh Abdulaziz Salati.
سلام عليكم.
Alfa wa Muhammad Nasiruddin Salati.
سنة نبوية.
Mo kí yín púpọ̀.
سنة نبوية.
Ọlọ́run mọ́sá jẹ́ kí á rí yín pẹ́.
سنة نبوية.
Mo kí alfa wa ńláńlá tí wọ́n ń wọlé.
إجابة فرد.
À ń kí àwọn ẹni Ọlọ́run lọ́wọ́, àwọn ẹni Ọlọ́run wọlé.
إجابته فرد.
Allahu mawjudu.
إجابته
Mawjudu Allahu.
إجابته فرد.
Ẹ bá wá sí àfọwọ́ mẹ́.
إجابته فرد على كل مسلم.
Allahu mawjud. Ẹni ó bá nífẹ̀ẹ́ ànábì kó bá ń yòbó Muhammad.
إجابته فرد.
Allahu mawjudu.
إجابته فرد.
Ọlọ́run náà ní ń bẹ.
فرد.
Mo kì í yín púpọ̀.
إجابته فرد.
Wọ́n níbi wọ́n bá ti ń kí àwọn olóríire, ibi á ti mọ̀ pé olóríire lèèyàn ń kí, òun ni olóríire wọlé lásìkò náà.
إجابة فرد على كل مسلم.
Mo kí bàbá wa Abdulrazak.
إجابته فرد.
Mo kí yín púpọ̀.
إجابته فرد.
Àwọn náà ni bàbá bàbá ọlọ́mọ.
فرد.
Mo kí yín púpọ̀.
على كل مسلم.
Ohùn yín náà ni mo gbọ́ àti rírì yín náà ni mo fi padà.
على كل مسلم.
Alibarika ọlá Nabi Muhammad, oore náà dẹ̀ fojú rí ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni kò ní kú mọ́ yín lójú.
على كل مسلم إجابته.
Sọ̀rọ̀ yẹn ò pọ̀ jù.
فرد على كل مسلم.
Abẹ́rẹ́ súnmọ́ Mo sùọ́.
إجابته فرد.
Wọ́n ní àlùbáríkà olókun là máa fi rómi kànga mu.
إجابته فرد.
Àlùbáríkà ọmọ ìyá mi Alhaji Masahudi Jadi.
إجابته فرد.
Jaji Autos.
فرد.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń gbóúnjẹ lọ, tẹ́ ń gbóúnjẹ bọ̀ ń. Ẹ jọ̀ọ́, fún wa ń ṣẹ́jú 5 torí tọ́lọ́hún.
فرد
Torí tànàbí Muhammad.
على كل مسلم.
Àlùbáríkà ọ̀la Haji Masahudi Jaji. Èmi àní Jaji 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 Autos.
Jaji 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 Autos.
Bóyá bá fẹ́ ra mọ́tò tó da tí è ṣe àwọn mọ́tò wa gba chinchin.
Jaji jaji.
Àwọn mọ́tò tó bá gbà mọ́, àwọn mọ́tò kan bẹ, mọ́tò wa gba chinchin ni.
Jaji jaji.
Àwọn mọ́tò pọ́pọ́fù ni.
Jaji jaji.
Àwọn mọ́tò sweet.
Jaji jaji.
Kò sírú gbogbo mọ́tò, kò sírú rẹ̀ lọ́dọ̀ Jájì.
Jaji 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 jaji.
Mi ò rí kínú, èmi ò rí kéèyàn nínú rẹ̀ báyìí rí.
Autos.
Inú rẹ̀ náà ní ń jẹ́ kí gbogbo nǹkan máa di rere lọ́dọ̀ Jájì.
Sunnatun nabawiyyatun.
Ẹ ní rí Jájì níbi àbòsí.
Sunnatun.
Ẹ ní rí Jájì níbi ọ̀rọ̀ ẹ̀yìn.
Sunnatun.
Kí ló dé ẹ sanwó fún kinní yìí?
Nabawiyyatun.
Sọ́fẹ̀ẹ́ náà kó wá ni. Sọ́fẹ̀ẹ́ ni.
Ijabatu faridun. Ijabatu faridun.
Àrẹ̀mú, Ọ̀fẹ́ ni. Ìgbà tó dèkẹ́ ti pé owó lásán yẹn. Kí ló ń ṣe ẹ́ tó ń ṣe bẹ́ẹ̀ kẹ́?
Ijabatu faridun.
Wọ́n fi yẹn náà sí díẹ̀ díẹ̀ náà.
Ijabatu
Ọ̀tẹ̀ ni.
faridun.
Wọ́n jẹ́ kó ráhùn mọ́ òun máa hàn wá lè mọ̀jọ́.
Faridun ala kulli muslimin. Faridun ala kulli muslimin.
Alhamdulillah, ẹ wí bẹ́ẹ̀.
Alhamdulillah.
Mo kí ẹ, mo bá ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Kí ló kọ́ Àrẹ̀mú gangan? Ridwanullahi Àrẹ̀mú.
Alhamdulillah.
Èmi rò pé àwàdà nìkan ló máa ń ṣe ní ìmọ̀pọ̀ ọmọ kónkó sàn.
Bìnímàtí rabbi lábìmọ̀ katabat yadi.
Àrẹ̀mú ti mú gbogbo nǹkan.
Bìnímàtí rabbi.
Àrẹ̀mú mú títí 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 ó di pé ìmọ̀ tọ̀hún náà.
Bìnímàtí rabbi.
Bàbá Arísí àbí bàbá kílẹ̀ ń gbé rà.
Bìnímàtí rabbi.
Bàbá Kamala. Wàláhì, gbogbo yín ọ̀ṣọ́ lè jẹ́ fún wa.
Lábìmọ̀.
Bẹ́ẹ̀ bá ní BP tí máa ń wo àwọn Àrẹ̀mú yìí, BP rẹ̀ ó sì máa lọlẹ̀.
Lábìmọ̀ katabat yadi.
Ẹ jẹ́ iyọ̀, ẹ jẹ́ ìdùnnú fáyé.
Lábìtúrọ́sí.
Èmi rò pé àwàdà nìkan ló máa ń ṣe ni ìmọ̀ pé ó máa àwàdà tẹ́lí bẹ́ẹ̀ni náà ṣe tí ó fi di òun.
Bítúrọ̀sí iná ní mọ̀tàṣà kúrò.
Aṣọ mègégé, omègégé, ẹlòmíì ọmọ gégé kò ní score.
Lábìtúrọ́sí.
Àrẹ̀mú gégé rẹ̀, ó gé sọ́tún, ó gé sósì, ó sì tó gbà sínú ilé.
Bítúrọ̀sí.
Bọ̀ ó ṣe gbàsgbòs.
Bítúrọ̀sí.
Ó score àló ṣe gbàsgbòs. Ọ̀tọ̀ ni gbàs, ọ̀tọ̀ ni gbòs.
Lábìtúrọ̀sí.
Àbúrò méjèèjì wá papọ̀.
Ó wá ṣe gbàsgbòs. Gbàsgbòs rẹ̀ wá di ó wá dọmọ lónìí.
لبت راسي.
Àṣẹ kò sí ní táwọn ànábì Ọlọ́run tí wọ́n á máa sunkún rẹ̀, ọmọ náà ni ọmọ rẹ̀ àgbẹ̀yìntẹ́yìn ṣe bàdàlì isti'adha wal basmala kaf ha ya ayin sọ́ọ̀dẹ̀ dhikiru rahmati rabbika abdahu Zakariya.
إذ نادى ربه النداء خفيا.
قال ربي إني وهن العظم مني واشتعل الرأس شيبا ولم أكن بدعائك ربي شقيا. وإني خفت الموالي من ورائي وكانت امرأتي
وإني آكرا.
فهب لي من لدنك وليا يرثني ويرث من آل يعقوب واجعله رب رضيا. يا زكريا إنا نبشرك بغلام اسمه
يحيى ولم تك شيئا من الكبر إتيا.
طيب.
قال كذلك قال ربك هو علي هين وقد خلقتك من قبل ولم تك شيئا.
Àwọn ẹni Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run wọn ò lẹ́kọ̀ọ́ kan tí wọ́n ń sun ju ẹkún ọmọ rẹ̀ agbẹ̀yìntẹ́yìn ṣe lọ.
قال يرثني.
Gbogbo oore tọ́lọ́run bá ṣe fún yẹn láyé, ibi oore máa ní jẹ́ ọmọ.
يرثني.
Sakariya bó ti dàgbà tó ọbẹ̀ Ọlọ́run, Ọlọ́run ọba sì dá lóhùn bó ti dá ajírèdè wánú láàyè Àrẹ̀mú lóhùn lónìí.
يرثني ويرث من آل يعقوب.
Àrẹ̀mú máa ń tọ́ da.
يرثني.
Àrẹ̀mú ń ṣe ń tọ́ da.
ويرث من آل يعقوب.
Bàbá wa mísánná kọ̀ríbù ni wọ́n ń bọ̀ yìí.
واجعله ربي رضيا. يا زكريا.
Ẹni a gbọ́dọ̀ dìde fún ni wọ́n.
يا زكريا.
Bàbá wa àgbà mísánná àgbà pátápátá Sheikh Abdulsalami.
إنا نبشرك بغلام اسمه يحيى لم نجعل له من قبل سميا. قال رب أنى يكون لي غلام وكانت امرأتي عاقرا
O ṣeun.
وقد بلغت من الكبر عتيا. قال كذلك قال ربك هو علي هين.
Ẹni Ọlọ́run bá ń bẹ lára rẹ̀ kó bá ń pariwo Ọlọ́run.
وقد خلقتك من قبل ولم تك شيئا.
Ẹ nǹkan kan sára sọlọ́run ni.
ولا يجعل آية.
Ẹni ọba bá nǹkan sára sọlọ́run dáadáa ò ní kánjú kú.
ألا تكلم الناس ثلاث ليال سويا.
Ká Alukùránì lọ́wọ́. Àwọn ẹni Alukùránì wọlé.
يا يحيى.
Mọ̀lánà Sheikh Abdul Salami.
يا يحيى.
Bàbá wa àgbà wàlíyé Ọlọ́run. Bàbá ara ọkàn mi. Bàbá wa ìmáàmù àgbà al-ìmáàmù Fúlàní yìí.
إمام.
Mo fi wá mo fi kí wíwọlé bàbá wa Sheikh Abdul Salami.
إمام الأكبر الفلاني الظريفي.
Ìmáàmù akíbarì Fúlàní yìí ahlan.
بشير الدين قام قام النزيف. بشير الدين قام قام النزيف.
Bàbá àgbà tára ọ̀kan mi ni bàbá wa ìmáàmù àgbà.
إمام.
Bàbá ti rí yín àti rí bàbá wa ìmáàmù àgbà.
إمام الأكبر الفلاني أهلا بشير الدين.
Síbi tí Bàbá wa Ṣẹ́bi Sàlámì ó ti rí wa tí wọn ò ní ṣàyẹ́sí wa, wọn ò ní pọ́n wa lé kò sí.
Basiru Dini, Basiru Dini, kọ́mukọ́mọ́ Nazifi.
Àsìkò tá à ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà lẹ wá wọlé.
Basiru Dini.
Ọlọ́run tó ṣe yín ní ọ̀ṣọ́ fún wa, àní wá yín tì báyìí.
Basiru Dini, kọ́mukọ́mọ́ Nazifi.
Ẹ ṣe àmín.
Àmín.
Bàbá wa Ṣẹ́bi Sàlámì, ọlọ́mọdé àwa yín tì o.
Àmín ya Allahu.
À ń bá Àrẹ̀mú, à ń bá a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí oore ńláńlá tọ́lọ́wọ́n ọba ṣe fún. Àìmọye èèyàn ní ó wáyé, bó ti wáyé náà ni ó ti padà sọ́dọ̀ Ọlọ́run.
Yarithuni.
Ridwanullahi àtìyàwó ẹ̀ wọ́n bí yín, ẹ̀yin náà tún wá bí yàn.
ويرث من أهل يعقوب.
Sóore ni fún yín lọ́dọ̀ Ọlọ́wọ́n ọba tí ẹ ṣe pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń jẹ gbájàwó kẹ tíyàwó rẹ̀ tó lóyún.
واجعله ربي رضيا.
Ẹni ó bá wà lẹ́gbẹ̀ẹ́ ẹni tí ń bẹ lọ́wọ́ ọmọ yóò mọ yìí.
يا زكريا.
Ẹnìkan sọ fún mi njó ní ń wá ọmọ, ó ti wá lé ní 35 years pẹ̀lú ẹkún. Ó wá sọ, ó ní àáfàá mo ní nà, ó ní bọ́, ó ní ibi tóun ti nípọnjú ọmọdé bọ́lá ń bá bò wọn láàárọ̀ kó tiẹ̀ gbá lọ́sàn.
يا زكريا.
Ẹ wo ẹkún tó ti sun kó tó lè sọrú gbólóhùn yẹn jáde. Wèrè tí ó sì mọ nǹkan kan, wọ́n sì kì í mọ́lẹ̀, yóò sì lóyún.
حمدا.
Ta ní gbẹ̀bí wèrè?
حمدا.
Wèrè lóyún lóṣù 9, kò lọ́sípítù kan tí ó lọ, kò ní kankan tí ó sì lọ́sípítù, ọ̀kùn sọ́sípítù ọ̀sọ̀ọ̀sẹ̀, kò sóṣooṣù. Tó bá sì dijọ́ tí ó bímọ, yóò sì bí wẹ́rẹ́ fúnra rẹ̀.
لا بمن كتبت
Ta ní ṣe bẹ́ẹ̀? Ẹlòmíràn sì lọ hospital, yóò lọ gbogbo ẹ̀, tí ó bá tún dijọ́ tí yóò tún jẹ́jọ́ kúnlẹ̀ fún àtọmọ àtìyá, Ọlọ́run ó tún pè wọ́n sọ́dọ̀.
ولو بتراسي.
Wèrè tí ó máa tí ó jẹ kò jẹ fítámì gangan.
لا بتراسي.
Kò lẹ́rù ọmọ.
لا بتراسي.
Wèrè tí ò lẹ́rù ọmọ, Ọlọ́run ó sì ní kó fẹ́kùn rẹ̀ méjèèjì kúnlẹ̀, yóò bímọ, yóò sì wẹ̀ fúnra rẹ̀, yóò tọ́jú rẹ̀ fúnra rẹ̀, yóò sì tọ́ dàgbà. Yóò sì lẹ́rù ọmọ, yóò lọ sọ́sibítù. Ńgbà tí wọ́n bá jáde kúrò nínú wọ́ọ̀dù tí wọ́n bímọ sí, òkú wọ́n gbé jáde, wọ́n gbèrú ọmọ lọ ní lọ́tọ̀ ni.
لا بتراسي إنني متشاكر.
Ọlọ́run yẹn ló wá pa yín lẹ́rìn lónìí.
لا بتراسي.
Tá a fi rán bàbá Ṣé Abdulsalam.
إنني
Ó fi hàn pé ọmọ tó dáa ni ọ́.
متشاكر.
Lílọ tèmi náà wá fẹ́ máa sá lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àsọlọ́run fẹ́ kí n pàdé ọlà, kí n pàdé àánú. Lọ́lọ́run fi ní kémi náà tó padà. Ẹ wá wo ibi tí Abdulsalam ti wọlé. Báwọn ẹni Ọlọ́run ti wọlé náà lè wọlé.
بنعمة ربي.
Ibadur Rahman alladhina yamshuna ala al-ardi hauna wa iza khatabahumul jahiluna qalu salama. Salama náà Ọlọ́run ti ní kó wọlé wá bá wa bí òwọlé wá bá wa.
إذا خاطبهم
Ẹ dá mi lóhùn. Sàlámà wọlé àbí ò wọlé?
خاطبهم الجاهلون قالوا
Sàlámà wọlé wá bá wa nírọ̀rùn. Sàlámà wọlé wá bá wa láàánú. Ṣẹ́bi sàlámì wọlé. Mo fi ní wà ibadur rahmani wà ibadur rahmani alladhina yamshuna ala al-ardi hauna wa iza khatabahumul jahiluna qalu
سلاما.
Wa iza khatabahumul
الجاهلون قالوا سلاما.
Àánú Ọlọ́run àti ọlà àtàánú tó wọlé wá bá wa ò ní fẹ̀lẹ̀ kọ̀ọ̀kan wálẹ̀.
وإذا آمين.
Ẹ̀ṣẹ̀ àmín. Ẹ̀ṣẹ̀ àmín.
آمين يا الله.
Kí orúkọ ọmọ ń jẹ́?
Nasimatu, Nasimatu, Nasimatu yóò lálùbáríkà. Nasimatu, Nasimatu yóò ṣoríire.
Nasimatu, Nasimatu, lálùbáríkà. Nasimatu, Nasimatu, yóò ṣoríire.
Nasimatu, Nasima o yóò lálùbáríkà. Nasimatu, Nasimatu yóò ṣoríire.
Nasimatu, Nasimatu, òtí lálùbáríkà. Nasimatu, Nasimatu, yóò ṣoríire.
Nasimatu, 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 Nasima o. Ọ̀yọ́ pẹ̀lú tí ń wínú ni tí fi ju máìkì lẹ̀. Nasimatu, Nasima o. Tí Nasima bá ti ń sunkún, ìyá Nasimatu, má kọ orin kàṣàbùbù fún o, má kọ orin gbẹ́sẹ̀gbẹ́sẹ̀ fún o, má kọ zazuzuzuzuzu fún o. Ẹ máa wá sọ pé Nasimatu, Nasimatu yóò lálùbáríkà. Nasimatu, Nasimatu Ire.
yóò ṣoríire. Nasimatu, Nasimatu, òtí lálùbáríkà. Nasimatu, Nasimatu, yóò ṣoríire.
Gbogbo àwọn orin tó ṣe pé bí ọmọ bá ń gbọ́ kò ní jọmọ lálùbáríkà, má kọrin yọ̀ǹgídú o. Èmi ò mọ ẹ̀yin náà lẹ́ ń gbọ́ gbogbo ẹ̀. Èmi ò mọ orin jíjẹ́ dàgídú, mi ò mọ dàgídú kankan.
Nasimatu, Nasimatu.
Sóun ní jẹ́ ẹ̀bùn kó lọ fà.
Nasimatu, Nasimatu, òtí lálùbáríkà.
Gbogbo ẹni bá fẹ́ kó lálùbáríkà náà, ó yá, ẹ máa mú wá àlùbáríkà náà wá. Nazimatu, Nazima o, tí lálùbáríkà.